Bàbá mi o, ẹ̀rù rẹ ni mo bà o. Ọlọ́run Ábúráhámù, ẹ̀rù rẹ ni mo bà o. Ọlọ́run Áísíkì, ẹ̀rù rẹ ni mo bà o. Ọlọ́run Jákọ́bù tí í ṣe Ọlọ́run Ísírẹ́lì, ẹ̀rù rẹ ni mo bà o. Ẹ̀rù jẹ́jẹ̀jẹ́ tó pa Fáráò lára. Bàbá mi, ẹ̀rù tí ò ṣe é wò lójú.
Ọlọ́run mi, òṣùbà rẹ máa rẹ o.
Ẹ̀rù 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 jẹ́jẹ̀jẹ́ o.
Ọlọ́run mi,
Àwàwà wọ́wọ́ Olódùmarè.
òṣùbà rẹ máa rẹ o.
Tó gbé Fáráò mì létí òkun pupa.
Jìnnìjìnnì rẹ bò ayé.
Bàbá mi o.
Ẹrù jẹ́jẹ́jẹ́jẹ́ o.
Ó dẹ̀tẹ̀ fún Míríámù
Hallelujah.
Àràbàríbitì o. Àárìbìrà bàtà.
nítorí Mósè.
Hallelujah.
Àrá tó sún ní ọ̀run.
Bẹ́ẹ̀ni,
Tí ayé mi títí.
Jésù.
Àrá wà á, àrá wò ó.
Bẹ́ẹ̀ni.
Olúwa kùnrin o.
Ó gbé Kórà, Dátánì àti Àbúrámù mì
Òmìmì tó milẹ̀ ayé kìjikìji.
nítorí wọ́n ríran ṣẹlẹ̀ pé o.
Ọ̀rọ̀ gọ̀jí bàbá bá àwọn ẹrú. Àdáná fìná jó.
Bàbá mi ti ń jẹ́ ẹ̀rù fúnra rẹ̀ ló bí ẹ̀rù.
Àdáná fìná jà. Ẹ̀kẹ́rì nínú iná. Iná tẹríba fún bàbá. Iná tó jó ìgbẹ́ tí ìgbẹ́ kò sì run.
Alágbára tó ṣe ilé ayé lóṣù.
Kẹ̀kẹ́ iná tó gbé Èlíjà lọ sí ọ̀run. Ọwọ́ kan ṣoṣo tó gbé gbogbo ayé ró.
Ọwọ́ tó bá gbogbo àgbáńlá ayé.
Ọwọ́ tó mú àáké jáde nínú omi.
Wá nídìí Olódùmarè.
Ọwọ́ tó gbé òkú ọjọ́ mẹ́rin dìde. Ọbẹ̀ kọjá tọwọ́ bọ̀ gbogbo ara lé lójú.
Kábíyèsí o.
Ọ̀rọ̀ ìgbàanì tó gbé gbólóhùn mi.
Fáráò wí pé òun ò mẹni tí ń jẹ́ Jíhófà.
Aláṣẹ àgbà tó fa igi kédárì ya.
Ó fọhùn rẹ̀.
Agbẹ́gbẹ́ òkun, alùpùpù ọ̀sán.
Gbogbo ìjòyè rẹ̀.
Àkì nínú ilé, àkì lójú ogun. Àròdẹ̀dẹ̀ ọ̀la, àárọ̀ dẹ̀dẹ̀ ọ̀rọ̀.
Ẹni tó fi ìṣẹ̀lẹ̀ sọ Ẹ́sítérì dáyàbá.
Aláàfin àjọbọ, aṣúdẹ̀ẹ̀dẹ̀ bí òjò.
Ó fi ìṣẹ̀lẹ̀ sọ Mọ́dékáì dọgbákejì ọba.
Kìnìún ẹ̀yà Júdà, ẹ̀rù tó ju gbogbo ẹ̀rù mìíràn.
Ẹ̀rù jẹ̀jẹ̀jẹ̀jẹ̀jẹ̀ o.
Ẹ̀rù rẹ̀ tó bá tó tó ọba.
Ẹ̀rù rẹ̀ bà mí o. Olódùmarè. Ẹ̀rù rẹ̀ bà mí o. Àkọ́dá ayé.
Hallelujah. Hallelujah.
Ńlá òde ọ̀run o. Kábíyèsí. Mo wárí fún ọ.
Ta la lè fi wé nínú ọba? Ta la lè fi wé nínú ọba?
Láfiwé
Ta ló lè ṣàkàwé ológo jùlọ?
igbákejì
Èmi ò rí àkàwé Jésù nínú
Hallelujah.
ó dá wà
ayé. Àkàwé rẹ̀ ò sí lọ́run ọ̀ tó tó ọba.
àkọ́bí onígbákejì.
Hallelujah.
Àkàwé rẹ̀ kò tó láyé àti lọ́run. Mi ò rí rí, mi ò rí rí, mi ò rí rí. Kò sí, kò sí o.
Ọgbọ́n tó tayọ ọgbọ́n ni. Mọ̀nàmọ́ná ojú ọ̀run màrómàró. Ọ̀gbàmùgbàmù tí ò ṣeé gbámú. Mo bẹ̀rù rẹ. Ẹ̀rù tẹ́nìkan ò lè ṣíjú wò.
Ta la lè fi wé nínú ọba? Ta la lè fi wé nínú ọba?
Nínú àwọn ọba ò lẹ́gbẹ́.
Ta ló lè ṣàkàwé ológo jùlọ?
Kò ṣẹgbẹ́ orí ọba kọ́ba.
Èmi ò rí àkàwé Jésù nínú ayé. Àkàwé rẹ̀ ò sí lọ́run ọ̀ tó tó ọba.
Tọ́tọ́
Hallelujah.
Alágbára tó sọlé ayé ró. Ẹ̀rù jẹ̀jẹ̀
Tó jọba ìlú yín kì í ṣẹgbẹ́ ọba kọ́ba. Tó jọba ìlú yín ni kì í ṣẹgbẹ́ ọba kọ́ba.
Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run, a gbé ọ ga fún oore ọ̀fẹ́ yìí lẹ́ẹ̀kan sí. A yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ tó fún wa àtàánú tá a rí gbà. Ẹnu Ísírẹ́lì, a yìn ọ́ lógo fún iṣẹ́ rẹ. Ẹ pẹ́ fún ìyanu rẹ lónìí. Wọ́n fọwọ́ agbára tó fi bá yí wa lò. Wọ́n fọwọ́ ìpamọ́ àtàbò tó dájú. A dúpẹ́ fún ìgbẹ́kẹ̀lé ta nínú ìwọ Ọlọ́run. Wọ́n fún ọ̀rọ̀ rẹ tó dájú. Wọ́n fún orúkọ rẹ nínú ayé ẹnì kankan. Jésù Olúwa gbọpẹ́ wa. Wọ́n ní gbogbo ògo àti ọlá yìí sì jẹ́ tiwọ Jésù. Nínú ayé wa, ìwọ ló ní gbogbo ògo, gbogbo ọlá. Ìwọ ní gbogbo ọlá ń bẹ lọ́wọ́ rẹ̀. Jésù, a yìn ọ́. Jésù, a gbé ọ ga, Olúwa gbọpẹ́. Kábíyèsí, a yìn ọ́, Olúwa gbọpẹ́. Fún ohun tí ìwọ Ọlọ́run ti ní ètò, fún ohun tí ìwọ Ọlọ́run yóò dá lára nínú ayé ẹnì kankan, fún ohun tí ìwọ Ọlọ́run yóò fún wa ní ìṣẹ́gun lórí rẹ̀. Fọwọ́ agbára ńlá, ẹnu Ísírẹ́lì ó mọ̀ ṣeun. Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn. Wọ kábíyèsí gbọpẹ́ o. Wọ kábíyèsí gbàyìn. Wọ́n ní gbogbo ògo ń bẹ lọ́wọ́ rẹ̀. Gbọpẹ́ lónìí. Ọpẹ́ la mú wá síwájú ìwọ Ọlọ́run. Ẹ̀yìn la mú wá síwájú ìwọ Olódùmarè. Fún àgbà ìyanu, oore ńlá, fún ohun ògo èyí tí ìwọ Ọlọ́run yóò ṣe inú ayé ẹnì kankan. Fọwọ́ agbára tí ó fi kàn wá. Fọwọ́ ògo rẹ àti ọwọ́ ẹwà rẹ, ẹni mọ́ Ísírẹ́lì gbọpẹ́. Agbẹ́ fún ohun tí ó ṣe lónìí o. Ẹ pé ó ṣe ohun tuntun tí ayé ò rí. Ó ṣe ohun tuntun. Ẹ pé ó lànà. Ẹ pé fún ògo rẹ àti ẹwà rẹ. Ẹ pé fún ohun tó ti pèsè sílẹ̀ èyí tí ìwọ Ọlọ́run yóò ṣe inú ayé wa. A dúpẹ́ pé ìwọ ló níṣẹ́. Wàá ṣiṣẹ́ rẹ nínú ayé ẹni gbogbo wa pátápátá. Ẹ pé ìyanu yóò sì ṣẹlẹ̀. Olúwa máa ṣeun. A dúpẹ́ fún títóbi ìwọ Ọlọ́run. Jésù máa ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Ẹ̀mú a dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ. A dúpẹ́ pé ò kì í ṣe èèyàn tí ń parọ́, èrè tí ń ṣèké. Gẹ́gẹ́ bí o ti wí ló ṣe bẹ́ẹ̀. Jésù máa ṣeun. Gẹ́gẹ́ bí o ti sọ ló ṣe ṣe. Pé ìwọ Ọlọ́run yóò wà pẹ̀lú wa níbi tí méjì tàbí mẹ́ta bá wà ńbẹ̀. A dúpẹ́ fún ìlérí ọ̀rọ̀ rẹ. Ẹnu Ísírẹ́lì ó ṣe o. Ó ṣe o, ṣe o, ṣe o, ṣe o, ṣe o. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ńlá tọ́lọ́run ṣe o. Àkàkà tán lórí Ọlọ́run alààyè o. Ọba ńlá tó pọ̀ nípa tagbára. Kábíyèsí o ṣé o. Ẹ o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Jésù ṣé o. Ó ṣé o. Ọlọ́run mi ó ṣé o. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ìwọ nìkan lógo yẹ fún o. Alpha Omega, ìwọ lógo yẹ. Alpha Omega, ìwọ lógo yẹ. Ó yá, ó ṣé o. Ọlọ́run mi, ó ṣé o. Mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Dúpẹ́ ọ̀sẹ̀ ọpẹ́ rẹ rèé tó wọn ọpẹ́ yóò fi ṣẹlẹ̀ ní ayé rẹ ni. Jẹ́ bóyá kó fọkàn rẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Jésù mà ṣeun o. Dúpẹ́ ọ̀sẹ̀ yìí lógo rẹ rèé. Jésù mà ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ó ṣé o. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ bá mi. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ gba ògo. Óyá, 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 óyá. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ bá mi. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláìṣẹ̀. Ọba tó tó bẹ́ẹ̀. Òwú bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ bàbá mi. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Óyá, óyá, ìwọ ló yẹ. Kábíyèsí, ìwọ ló yẹ. Olórí ayé o, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, bámi, ìwọ ló yẹ o. Ìwọ ló yẹ láti gba ògo. Kábíyèsí o ṣé, Olódùmarè ńlá. Ọba tó tó bẹ́ẹ̀ tó jù bẹ́ẹ̀ lọ. Alágbára gíga bàbá mi. Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ Ọlọ́run ńlá. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, bámi, ìwọ ló yẹ o. Ìwọ ló yẹ láti gba ògo lórí ayé mi. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, bámi, Gbogbo ayé fún ìrìnàjò ayé rẹ o. Bàbá ẹ ṣé gan. O ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé ọba gbogbo ayé. Bàbá ẹ ṣé gan, kábíyèsí ọba gbogbo ayé. Bàbá ẹ ṣé gan. Ó yá, ó yá, ó yọ. Jésù mo máa dúpẹ́ o, ó yọ. Jésù ló ṣoore fún mi o, ó yọ. Jésù mo máa dúpẹ́ o, ó yọ. Jésù ló ṣoore fún mi, mo dúpẹ́ o. Jésù mo máa dúpẹ́ o, ó yọ. Ó ṣé bàbá, Jésù ló ṣoore fún mi, mo dúpẹ́ o. Jésù mo máa dúpẹ́ o, ó yọ. Lórí ọmọ, Jésù ló ṣoore fún mi, ó yọ. Jésù mo máa dúpẹ́ o, ó yọ. Jésù ló ṣoore, ó yá dúpẹ́ yá, ó yọ. Jésù mo máa dúpẹ́ o, ó yọ. Bàbá mi sẹ́, Jésù ló ṣoore fún, ó ṣé o, ó yọ. Jésù mo máa dúpẹ́ o, ó yọ. Bàbá Jésù ló ṣoore fún, mo dúpẹ́ o, mo yọ. Jésù ló máa dúpẹ́ o, ó yọ. Jésù ló ṣoore fún mi o. Tó bá lè ṣe ọkàn rẹ payásẹ́, tó bá lè fi ìyìn fún ẹni tó níṣẹ́, tó bá lè fi gbogbo ògo fún ní ọ̀sẹ̀ yìí, wàá rí pé tó ti wá títí yẹn wàá rí sẹ́. Jẹ́ kí ọpẹ́ yẹn kó wá láti inú ọkàn rẹ ni. Má jẹ́ ojú rí ahọ́n rẹ nìkan o. Ẹ ò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, má jẹ́ ojú rí ahọ́n rẹ nìkan. Má jẹ́ láti inú ọkàn rẹ. Gbogbo tó ń ṣe inú ọ̀sẹ̀ yìí, fi dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́ ni. Fi sọ nípa títóbi rẹ̀ ni. Fi dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́ ni. Kó wá fi sọ nípa títóbi rẹ̀ ni. Kó wá wò bóyá ó jọ kulẹ̀. Kó wá wò bóyá ó dojú tì ọ́. Jésù ò ṣe sẹ́. Ìwọ ló tó bẹ́ẹ̀. Kábíyèsí mi ò bàbá mi. Kábíyèsí rẹ ò bàbá. Kábíyèsí rẹ ò bàbá. Bàbá mi àgbà ńlá. Bó ní kábíyèsí rẹ ò bàbá. Ọba ńlá o, ọba ńlá tó ṣohun ńlá. Gbìngbìn kì í sẹ́ tó so ayé ró. Kábíyèsí rẹ ò bàbá. Mo ní kó fún lọ́pẹ́ láti inú ọkàn rẹ ni. Wàá wo ohun tí ó fi ojú ọ̀tá rẹ rí nígbà tó bá sọ nípa títóbi rẹ̀. Kó o dúpẹ́, kó o sọ nípa ẹ̀rí rẹ̀, ohun tó ṣe fún ọ. Kábíyèsí rẹ ò bàbá. Mo ní kábíyèsí rẹ ò bàbá mi. Ọba ńlá o, oṣù ńlá. Gbìngbìnìkì oṣù ayé ró. Kábíyèsí rẹ ò bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ní ọ o. Dúpẹ́ dúpẹ́ fún ó bọ́ aṣọ ìyàdàrú lọ́rùn rẹ sẹ́. Ọba ńlá o, ló ṣòun ńlá. Gbìngbìnìkì lójú ayé ró. Kábíyèsí rẹ ò bàbá.
Ọba tó jù bẹ́ẹ̀ lọ sẹ́. Ọba ńlá o, bàbá mi tó ṣoògùn ńlá. Gbìngbìnìkì tó sọ ayé ró. Kábíyèsí rẹ̀ o bàbá. Óyá óyá óyá. Kábíyèsí rẹ̀ o bàbá. Kábíyèsí rẹ̀ o bàbá. Kábíyèsí rẹ̀ o bàbá. Kábíyèsí rẹ̀ o bàbá. Olódùmarè. Kábíyèsí rẹ̀ o bàbá. Ó yá, sọ bẹ́ẹ̀ fún. Kábíyèsí rẹ̀ o bàbá. Ó jù bẹ́ẹ̀ lọ, bàbá mi sẹ́. Kábíyèsí rẹ̀ o bàbá. Àfọ̀bàjẹ́ Olódùmarè. Kábíyèsí rẹ̀ o bàbá. Àrọ̀bàlóyè bàbá mi sẹ́. Kábíyèsí rẹ̀ o bàbá. Kábíyèsí rẹ̀ o bàbá. Óyá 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 óyá. Kábíyèsí rẹ̀ o bàbá. Ẹlẹ́dàá ohun gbogbo. Kábíyèsí rẹ̀ o bàbá. Ìbẹ̀rẹ̀ rẹ̀, ìparí rẹ̀. Kábíyèsí rẹ̀ o bàbá. Óyá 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 óyá. Kábíyèsí rẹ̀ o bàbá. Ọba tó lànà bí tí ò sí ọ̀nà o. Kábíyèsí rẹ̀ o bàbá. Ìṣẹ́gun ohun gbogbo. Kábíyèsí rẹ̀ o bàbá. Àndàyàbò ṣàtòyàbà. Kábíyèsí rẹ̀ o bàbá. Ọba tó ju bẹ́ẹ̀ lọ, bàbá mi o. Kábíyèsí rẹ̀ o bàbá. Óyá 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 óyá, gbẹgẹsẹ́. Kábíyèsí rẹ̀ o bàbá. Ọba tó ní kọ́kọ́rọ́ ohun gbogbo lọ́wọ́. Kábíyèsí rẹ̀ o bàbá. Óyá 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 óyá. Kábíyèsí rẹ̀ o bàbá. Kábíyèsí rẹ̀ o bàbá. Kábíyèsí rẹ̀ o bàbá. Ó yá, sọ bẹ́ẹ̀, ọba ńlá ni. Kábíyèsí rẹ̀ o bàbá. Àṣẹ ohun gbogbo, bàbá mi ńlá. Kábíyèsí, ìwọ mo fi gbogbo òyìn fún sẹ́. Kábíyèsí rẹ̀ ìwọ ló ní gbogbo ògo àtọpẹ́ o. Kábíyèsí rẹ̀ o bàbá, ọba ńlá o. Ọba ńlá tó ṣohun ńlá. Nípínlíkì tó so ayé ró. Kábíyèsí rẹ̀ o bàbá, ọba ńlá o. Ọba ńlá tó ṣohun ńlá. Nípínlíkì tó so ayé ró. Kábíyèsí rẹ̀ o bàbá. Oyè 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 oyè. Kábíyèsí rẹ̀ o bàbá. Bàbá mi àgbà ńlá o. Kábíyèsí rẹ̀ o bàbá. Ó yá, fi gbogbo ọpẹ́ yẹn fún sẹ́. Kábíyèsí rẹ̀ o bàbá. Gbogbo ìyẹn kọ́ lónìí. Kábíyèsí rẹ̀ o bàbá. Gbogbo ògo ayé rẹ̀ kọ́sẹ́. Kábíyèsí rẹ̀ o bàbá. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́. Ó tó mo ló tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Kábíyèsí o mà ṣe o. Jésù ò ṣe o. Jésù ò ṣe o. Jésù ò ṣe lórí ayé mi o. Dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ ni. Ọba tó mú ọ débi tó dé yìí. Ó lágbára láti mú ọ ju bẹ́ẹ̀ lọ sẹ́ẹ̀. Ó ń báṣẹ́ lọ lórí ayé rẹ ni. Ó yá ó yá ó yá ó yá, kábíyèsí mo yọ̀ ọ́. Kábíyèsí, mo gbé ọ ga fún iṣẹ́ rẹ ní gbogbo ọ̀nà mi gbogbo. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run iṣẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo mà ṣe. Olúwo mà ṣe. Olúwo mà ṣe. Olúwo mà ṣe. Ẹni tó pọ̀ nípa àtagbára ó ṣe. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́ ó ṣe. Wọ́n tí gbogbo ìyẹn ń bẹ lọ́wọ́ rẹ̀ ó mà ṣe. Jésù ó ṣe o. Ọba ńlá tó tóbi jù sẹ́. Mo ní ọ̀sẹ̀ ọpẹ́ rẹ rèé. Jésù ṣeun sẹ́. Jésù ṣeun sẹ́. Ó.
Ṣe lórí ilé mi, lórí ọmọ mi o. O ṣé, o ṣé, o ṣé nínú àwọn ọ̀run. Ìwọ ló tó láti gbéga nínú àwọn ọ̀run. Ìwọ ló tó láti yìn, Olúwa, nínú àwọn ọ̀run. Ìwọ ló tó láti gbéga nínú àwọn ọ̀run. Ìwọ ló tó láti yìn nínú àwọn ọ̀run. Ìwọ ló tó láti gbéga nínú àwọn ọ̀run. Ìwọ ló tó láti yìn, Olúwa, nínú àwọn ọ̀run. Ìwọ ló tó láti gbéga nínú àwọn ọ̀run. Ìwọ ló tó láti yìn nínú àwọn ọ̀run. Ìwọ ló tó láti gbéga nínú àwọn ọ̀run. Ìwọ ló tó láti yìn, Bàbá, nínú àwọn ọ̀run. Ìwọ ló tó láti gbéga nínú àwọn ọ̀run. Ìwọ ló tó láti yìn. Fẹ́ kó o sọ nípa títóbi Ọlọ́run alààyè ní àárọ̀ yìí. Fẹ́ kó o wo ayé rẹ, kó o wo ibi tó dé lénìí. Ọba ẹni tó mú ọ débẹ̀ náà. Dúpẹ́ fún ogun tó ṣẹ́ fún ọ. Dúpẹ́ fún ìyanu tó ṣe nú ayé rẹ sẹ́. Dúpẹ́ kó fi gbogbo ọkàn rẹ yin Ọlọ́run yìí o. Má wo ohun tó ń ṣe láyìíká rẹ, má wo ohun tí ọ̀tá ń ṣe. Wọ́n alágbára tó ju ọ̀tá rẹ lọ yìí. Wọ́n alágbára tó ju ọ̀tá rẹ lọ yìí. Wọ́n ẹni tó sọ pé òun asọ̀rọ̀ mọ́yẹ̀ bàbá mi àgbà ni. Jésù o ṣé o. Jésù o ṣé. O ṣé, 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 o ṣé. O ṣé bàbá mi. Mo gb'Olúwa ga, ó tóbi. Ó tóbi. Tó o bá ń retí pé kí ọ̀tá rẹ ṣubú lónìí, ó ń tan ara rẹ ni o. Nínú ọpẹ́ ẹ̀ lọ̀tá rẹ ó ti ṣubú. Mo gb'Olúwa ga, ó tóbi. Ọ̀sẹ̀ ọpẹ́ rèé. Ó tóbi. Mo gb'Olúwa ga, ó tóbi. Ó tóbi. Óyá, óyá, óyá o. Gbéga o. Gbéga, gbéga. Gbéga, gbéga o. Tóbi o. Mo gb'Olúwa ga, ó tóbi. Óyá, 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 óyá o. Ee, ee, ó tóbi. Phone line ti wà open. Mo gb'Olúwa ga, ó tóbi. I've opened the line. Ee, ó tóbi. Mo gb'Olúwa ga, ó tóbi. Kábíyèsí mi sẹ́. Ee, ee, ó tóbi. Ẹ bá mi gbéga o, ó gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga o, Kó yọ̀yọ̀ sẹ́. Ó tóbi. Alágbára gíga bàbá mi. Ó tóbi. Ó tóbi jù. Ó pọ̀ jù. Ó tóbi. Alágbára ní bàbá mi. Ó tóbi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ó tóbi. Bàbá mi ni. Ó yá, ó yá, ó yá. Ó tóbi. Ọba tó dárí gbogbo ẹ̀ṣẹ̀ jì. Ó tóbi. Aláàánú mi ní sáà. Àǹdà yàgò sàtàyàwá. Báwo ni bá ṣe ṣe é? Ó tóbi. Níbo ni bá wà bàbá mi? Ó tóbi. Àbáyọ mi ṣẹ́ bàbá mi. Ó tóbi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ó tóbi. Ó yá, fọpẹ́ fún ẹ tó dá ọ. Ó tóbi. Ó pọ̀ jù sá. Ó tóbi. Dúpẹ́ fún gbogbo ọ̀nà rẹ gbogbo. Jésù ṣeun o. Dúpẹ́ dúpẹ́. Jésù ṣeun ní gbogbo ọ̀nà sẹ́. Olúwa ó ṣé o. Olúwa ó ṣé o. Olúwa ó ṣé o. Olúwa ó ṣeun fún ìrìn àjò ayé mi. Gbogbo ọ̀tá tó ń dókójú tì ọ́. Ọba tí ò gbà kójú tì ọ́. Ọba tí ò jẹ́ kó dẹni yẹ̀yẹ́. Ò bá fi ọpẹ́ fún ẹni tó ní ọ yìí. Olúwa ṣe mi tó báṣẹ̀ rẹ dénú ayé mi. Kábíyèsí o mọ̀ ṣe. Dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sẹ́. Orúkọ Jésù tí dùn tó. Ògo ni fún orúkọ rẹ̀. Ó tán pani jẹ́ àtọ̀gbẹ́ o. Ògo ni fún orúkọ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ògo fògo rẹ̀. Ògo fògo rẹ̀. Ògo forúkọ Olúwa. Ògo fògo rẹ̀. Ògo fògo rẹ̀. Ògo forúkọ Olúwa. Mo fẹ́ kó o ṣí ọkàn rẹ payá ni. Mo fẹ́ kó o ṣí ọkàn rẹ payá kó o yin Ọlọ́run yìí. O ti ń gbàdúrà, o ti ń sẹ́ kọ́lọ́run bẹ́ẹ̀ ṣe wọ́n lọ́ṣẹ́ látijọ́ yẹn. Fìyìn àti ọpẹ́ borí ogun náà. Owó ọkàn tó gbọ́ tẹ̀sán ògo ni ògo forúkọ Olúwa. Oúnjẹ ọkàn tẹ́bí pa Ẹ̀ṣẹ̀. Ògo forúkọ Olúwa. Pé mo ti rí Olùgbàlà. Ògo forúkọ Olúwa. Ògo forúkọ rẹ̀. Ògo forúkọ rẹ̀. Ògo forúkọ rẹ̀. Ògo forúkọ Olúwa. Ògo forúkọ rẹ̀. Ògo forúkọ rẹ̀. Ògo forúkọ Olúwa. Ohun tí Ọlọ́run yóò ṣe nínú ayé rẹ ló gbọ́. Ọba tó sọ pé òun ó lànà. Ó ní ọ̀nà tó dí yẹn òun á là. O ò lè yín kó má dá ọ lóhùn o. Mo fẹ́ kó o mọ̀ ní ẹ́. O ò lè yẹn tó lágbára yìí kó má dá ọ lóhùn. Ọ̀nà tó dí yẹn ó náà òun ó là á. Ohun tó sọ fún mo sọ fún ẹ yẹn o. Ọ̀nà tó dí yẹn sẹ́, ó náà òun ó là ọ̀nà yẹn. Ọba tó ní gbogbo ọ̀nà lọ́wọ́. Jésù ṣé o. Jésù ṣé o. Alágbára Ọlọ́run, mo gbé ọ ga lónìí. Ọlọ́run, mo yìn ọ́. Mo yìn ọ́ lórí ayé mi, lórí àwọn ọmọ mi gbogbo. Lórí iṣẹ́ mi, mo yìn ọ́. Dúpẹ́ fún ìrìn àjò ẹ lórílẹ̀‐èdè yẹn. Dúpẹ́ lórí iṣẹ́ rẹ gbogbo sẹ́. Dúpẹ́ fún ohun tó ń ṣe inú ayé rẹ. Olúwa ṣé o. Jésù, mo yìn ọ́. Jésù ṣé o. Jésù ṣé o. Ẹ bá mi júbà rẹ̀. Ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ẹ bá mi júbà rẹ̀. Ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ta ló yin tọkàntọkàn sẹ́? Ta ló mú ọkọ ọpẹrẹ ọkọ ọpẹrẹ wá? Ọpẹ́ ọkọ ọkàn rẹ dàsẹ́. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù lọ́kọ̀ ìjọ, ìwọ nìkan lọ. Ó tó bẹ́ẹ̀. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ. Ẹyẹ ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Lórí iṣẹ́ rẹ ni o, lórí ọmọ rẹ ń kọ́. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Oní Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ. Ẹyẹ Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ. Ẹyẹ àríbàbàràbà kùsàkáyàbà, ìwọ nìkan lọ. Ẹyẹ óyá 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 o, ìwọ nìkan lọ. Ẹyẹ óyá óyá óyá, Olódùmarè, ìwọ nìkan lọ. Ẹyẹ ìwọ ló tó bẹ́ẹ̀, ìwọ la fi fún, ìwọ nìkan lọ. Ẹyẹ lórí iṣẹ́ mi ni ò bàbá, ìwọ nìkan lọ. Ẹyẹ lórí ọmọ mi ńkọ́, ìwọ nìkan lọ. Ẹyẹ óyá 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 óyá, ìwọ nìkan lọ. Ẹyẹ ẹ̀mí mímọ́ alágbára ò, ìwọ nìkan lọ. Ẹyẹ lórí iṣẹ́ mi ni ò bàbá, ìwọ nìkan lọ. Ó yá, dúpẹ́ sẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Mananda yaba suto prede kata katode abogaba. Maruse keto bredo sotoba. Mali prede kete prado soto pre. Mayakata yaba. Raba. Ìwọ nìkan lọ. Pẹ̀yẹ lórí ilé mi ni ò bàbá, Ọba tó ní ọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ lórí ayé rẹ ni. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Mo ní ọ̀sẹ̀ ọpẹ́ rẹ rèé. Gbọ́ ohun tó Olúwa sọ. Òun á kọ àkọlé tuntun fún ọ. Àkọlé tuntun, òun ó kọ àkọlé tuntun fún ọ. Gbogbo àkọlé ìyà Ọlọ́run yóò parẹ́ lórí ayé rẹ. Gbogbo àkọlé tó lóore fi ń sá fún ọ, Ọlọ́run yóò pa, òun á kọ àkọlé tuntun fún ọ. Ẹ o fẹ́ kó oníṣẹ́ ṣé o mí láti fún òun lọ́pẹ́ yìí? Bẹ́ẹ̀ ni. Ṣé o ṣetán láti fún un ní ọpẹ́ yìí? Ṣé nínú ọkàn ẹ ló fẹ́ mú ọpẹ́ yìí jáde? Wàá rí àrà tí ó fi ayé rẹ dá. Jésù ó ṣé o. Jésù ó ṣé o. Jésù ó ṣé o. Ó ṣé bàbá mi ńlá. Jésù ó ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọsẹ́. Ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ. Òun ló ní, òun ló tó ní, òun ló ní gbogbo ẹ̀ pátá. Ah, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó mà ṣe tètè máa sọ tó tó líkerebo kakayabo kapayabo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó yá, ó yá, ó yá. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Jésù ó ṣé o. Jésù ó ṣé o. Jésù ó ṣé o. Jésù ó ṣé o. Ọkàn mi yìn ọba ọ̀run. Ọ̀rẹ́ wa sọ̀dọ̀ rẹ̀. Wọ́tà ó san tá a dáríjì. Tàlàbà àyìn bí rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọ. Ọkàn mi yìn ọba ọ̀run sá. Fún ọ̀rẹ́ wá sọ́dọ̀ rẹ̀ o. Ọ̀tá ó san tá a dáríjì. Tálábà àyìn bí rẹ̀ ní Olúwa. Ìwọ ọkàn mi yìn Olúwa, má ṣe gbàgbé o oore tó ṣe fún ọ. Ó yá o, ọkàn mi yìn Olúwa, má ṣe gbàgbé o oore tó ṣe fún ọ. Ọkàn mi yìn Ọlọ́run. Ìwọ ọkàn mi yìn Olúwa, má ṣe gbàgbé o oore tó ṣe. Ó yá, ó yá o, ìwọ ọkàn mi yìn Olúwa, má ṣe gbàgbé o oore tó ṣe fún ọ. Ó mú ọ jáde nínú ìyà, ó mú mi jáde nínú òṣìṣẹ́, ó fún mi lórúkọ tuntun, ó ṣe mí lógo ńlá. Ọba mi ṣe. Ó yá, ó yá o, ìwọ ọkàn mi ó yìn Olúwa, má ṣe gbàgbé o oore tó ṣe fún ọ. Ó yá o, ìwọ ọkàn mi yìn Olúwa, má ṣe gbàgbé o oore tó ṣe fún ọ. Ó gbà lọ́wọ́ ẹkún, bẹ́ẹ̀ ni sá, ó gbà mí lọ́wọ́ òṣì, bàbá mi ò ṣe é. Ó gbọ́ ọmọ mi sá, ó Tí ń bẹ fún sẹ́, ìwọ ọkàn mi, ní Olúwa, máa ṣe gbàgbé o oore tó ṣe fún ọ. Óyá óyá o, ìwọ ọkàn mi, ní Olúwa, máa ṣe gbàgbé o oore tó ṣe fún ọ. Óyá óyá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àṣẹ. Óyá óyá, ìwọ ọkàn mi, dìde láyọ̀, kọrin yìí sólùgbàlà, ọlá rẹ̀ mi orin mi ìṣeun fẹ́rẹ́ tí pọ̀ tó. Ìwọ ọkàn mi, ní Olúwa, máa ṣe gbàgbé o oore tó ṣe fún ọ. Óyá óyá o, ìwọ ọkàn mi, ní Olúwa, máa ṣe gbàgbé o oore tó ṣe fún ọ. Ọba tó dojú àwọn ọ̀tá rẹ̀ kọra wọn, bó ṣe yìn ẹsẹ̀ ẹni tó ní òní lọ, ọba tí ó fojú rẹ̀ hàn áńdàyàwó ṣàtúnlọ́bọ̀ kàtà. Ìwọ ọkàn mi, ìyẹn tó lágbára, máa ṣe gbàgbé o oore tó ṣe fún ọ. Ìwọ ọkàn mi, ní Olúwa, ní Olúwa ṣá, máa ṣe gbàgbé o oore tó ṣe fún ọ. Orí bó ṣe pé ní ṣubú bàbá ibẹ̀ ò fẹ́ nílà tẹ̀tẹ̀, ó yọ mí nínú òṣì mi, ewu fẹ́rẹ́ tí ní pàtó, ògùn ọ̀tá dìde sí mi, ayé àtẹ̀sù dènà mi, ó mú mi là gbogbo rẹ̀ já, ewu fẹ́rẹ́ tí ní pàtó, ìyanu dé máa wá sàmà, oṣù dídí tó san ara, ó dúró tì mí láàrin rẹ̀, ewu fẹ́rẹ́ ti dá pàtó, gbà gbogbo lọ fàṣẹ mi, ẹ̀yà lẹ́yìn Ọlọ́run mi, ṣùgbọ́n bí mo ti gbàgbé rẹ̀, ewu fẹ́rẹ́ tí ní pàtó. Ìwọ ọkàn mi sá ní Olúwa, máa ṣe gbàgbé o oore tó ṣe fún ọ. Dúpẹ́ fún oore tí Ọlọ́run ṣe. Ó ní kí ló ṣe? Ó mà ṣe, ó mà ṣe ńlá. Ó ní kí ló ṣe? Ó mà ṣe ńlá. Ó ní kí ló ṣe ní gbogbo ọ̀nà? Ó mà ṣe. Ìwọ ti gbàgbé pé nígbà tí ẹ̀mí bá wà, ìrètí ń bẹ fún ọ níṣẹ́. Kò tí ì tán, kò tí ì parí. Ọba tí ò jẹ́ kí ọ̀tá pa ọ́ pátápátá. Ẹni tó kú ní tiẹ̀ gbé. Ọba tí ò jẹ́ tiẹ̀ gbé. Ọba tí ò jẹ́ kí ọ̀tá borí rẹ̀. Ìrètí kò sí. No matter how far, there is hope for your life. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o. Jésù ṣé o. Alágbára gíga, mo yàn ọ́ sẹ́. Jésù ṣé. Jésù ṣé. Jésù ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́, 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 dúpẹ́. Fọpẹ́ fún sá. Ọpẹ́, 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 ọpẹ́ o. Óyá óyá, kábíyèsí rẹ Olódùmarè tó tó, kábíyèsí ọba àwọn ọba. Kábíyèsí sẹ́ Olódùmarè, gbákígbákí gbákígbákí o. Kábíyèsí ọba àwọn ọba. Kábíyèsí rẹ Olódùmarè tó tó, Alààyè. Kábíyèsí o ṣé o. Mo dúpẹ́ fún ìrìn àjò ayé mi. Dúpẹ́ fún ogun tí mi rí tó bá mi ṣẹ́. Dúpẹ́ fún ohun tó lé ọ ká ṣe èyí tó ti lé padà nínú ayé rẹ sẹ́. Dúpẹ́ pé ó tóbi, ó tóbi, ó tóbi, ó pọ̀ jù. Ó tóbi o. Ọlọ́run ìtóbi sẹ́. Ó tóbi, ó pọ̀ lápọ̀jù bàbá mi. Ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé. Ẹ bá mi ra bàbá fọ́ba ògo. Ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé. Óyá óyá. Ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé. Ọba tí ọ̀run ò lè gbà. Yóò yín tọkàntọkàn. Ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé. Ọmọ ẹnìkejì rẹ sínú ọpẹ́ yìí. Ó yá ṣí àrẹ̀sẹ̀. Ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé. Ai masida de ababusa lórí àwọn kòkòrò kàtàkàtà. Màsúdò burúkútó kò pẹ́ẹ́tẹ̀kẹ̀. Ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé. Aṣọ ìyá rẹ ó bọ̀nù lọ́wọ́lọ́wọ́ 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 lọ́wọ́. Àndàyàwó ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé. Àgbàlagbà apàròyè bàbá mi sẹ́. Óyá óyá. Ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé. Ọba tó fọhùn tí ayé yọ. Ai màsídàbà ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé. Anderi àwùsà tẹ́lẹ̀ àdàkùrà kàtàkàtàkàtà. Ó tó bẹ́ẹ̀ o, ó ju bẹ́ẹ̀ lọ o. Ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé. Ọba táyé ò lè gbàṣẹ́. Anda ya kata kata kata. Rúṣẹ̀ tètè kata. Ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé. Ọba mi ni, bàbá mi ni sẹ́. Olọ́lọ́run mi, Olódùmarè mi ni. Óyá óyá o. Ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé. Óyá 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 lórí ọmọ rẹ níṣẹ́. Màlónì àná sídára. Ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé. Ọba tó kó òní sọ pé pàṣẹ parí òun ò mà lè ṣe. Iná yàrá sídàbà. Ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé. Tó ṣílẹ̀kùn ńlá ni ẹ̀fún wájú rẹ ní. Àwúrà gàdà. Lọ sọ́dọ̀ bùràkàtàkàtà. Ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé. Ọba tó ní gbogbo orílẹ̀-èdè lọ́wọ́. Àti ọba bẹ̀ àti ìjòyè rẹ̀. Óyá óyá. Ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé. Ẹnẹ̀rì àwọn sàtìrìàbà. Olódùmarè ńlá. Óyá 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 óyá. Ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé. Alágbára mi. Olódùmarè mi sẹ́. Óyá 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 óyá. Bàbá mi máa. Ayi màsídà. Ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé. Ọba tó lágbára lórí ohun gbogbo ni o. Óyá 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 óyá. Óyá dúpẹ́. Ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé. Lórí ayé rẹ sẹ́. Lórí ọmọ rẹ ni. Óyá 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 óyá. Ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé. Ọba tí ń pàṣẹ lọ lórí ayé rẹ ni. Rúṣà takatakatakataka. Ọ̀tá rẹ rán. Óyá óyá óyá. Ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé. Ó ń bọ̀ nílé ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Olódùmarè ni ó. Màsídàdàbà ẹ̀rú ṣẹ̀tẹ̀. Ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé. Ó wà bẹ́ẹ̀ yẹn, ó wà níbí. Màsádàdà ó pọ̀ lọ́pọ̀ jù. Ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé. Ó yá bàbá mi àgbà ńlá. Rúṣẹ̀tẹ̀ kẹ́tẹ̀kẹ́tẹ̀. Ó yá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ ní pátágbára yìí. Bàbá ńlá. Ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé. Lórí ayé rẹ níṣẹ́. Anda yaba sí kẹ̀tẹ̀kẹ̀tẹ̀. Anda óyá óyá óyá. Ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé. Mi kò sọ bẹ́ẹ̀, bàbá mi tó pọ̀ jù ló ń bọ̀ yìí. Ìtẹ́tẹ̀rẹ̀ àwọn sàyà bàkàtà. Ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé. Ọba tí gbogbo áńgẹ́lì wọlé wájú rẹ̀ ni o.
Sẹ́tẹ̀lẹ́bọ̀ óyá óyá ó bá tẹ̀ rẹ̀rẹ̀ ká àárí ayé. Afọbajẹ bàbá mi àgbà ńlá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ogun ayé rẹ yóò dogun ìgbàgbé. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọsẹ́. Mo ní kó fi ọkàn pẹ́ hàn níwájú Olúwa. Àwọn ọmọ Ísírẹ́lì wọ́n fi hàn. Ẹ wo nígbà tí ẹ o tó tí òkun pupa wà níwájú wọn, tí Fáráò ń bẹ lẹ́yìn, tó dàbí kò sí ọ̀nà àbáyọ mọ́sẹ̀. Wọ́n dà kó jẹ́ parí pátá. Ẹ o, ó dà pé gbogbo ọ̀nà ti dí yányá. Ọ̀nà bàbá mi àgbà tí ọ̀nà ò lè dí mọ́. Ẹ ó bá fọ́, ó ní àníkàn tẹ̀ wájú. Wọ́n ní omi rèé, àní ẹ tẹ̀síwájú sẹ́. Àwọn òmùgẹ̀ omi o, àní ẹ tẹ̀síwájú, ẹ tẹsẹ̀ bọ̀ ọ́. Bẹ́ẹ̀ ni ọba tó ṣáájú tí òkun rí tó sá, òkun rí ó bìlà. Ta ló dàbí? Ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí? Ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí Ọlọ́run gbogbo àgbáyé tó ṣèlérí tó múlẹ̀ iṣẹ́? Ta ló dàbí? Ta ló dàbí? Ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí? Ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí Ọlọ́run gbogbo àgbáyé tó ṣèlérí tó múlẹ̀ iṣẹ́? Ta ló dàbí? Ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí? Ta ló dàbí alágbára o? Ta ló dàbí Ọlọ́run gbogbo àgbáyé tó ṣèlérí lérí iṣẹ́ mi gbọ́? Ta ló dàbí Ọlọ́run mi o? Ta ló dàbí? Ta ló dàbí alágbára? Ta ló dàbí Ọlọ́run gbogbo àgbáyé sá tó ṣèlérí lérí iṣẹ́? Ọba tó yọ mí nínú ìyà, ta ló dàbí Ọlọ́run mi Jésù? Ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí Ọlọ́run gbogbo àgbáyé tó ṣèlérí tó múlẹ̀ iṣẹ́? Ta ló dàbí? Ta ló dá? Ai, màsídàdà Maria do Satelia oyo. Ta ló dàbí? Ta ló dàbí alágbára o? Ta ló dàbí Ọlọ́run gbogbo àgbáyé tó ṣèlérí lérí iṣẹ́? Ẹnìkan dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ báyìí. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ. Skáàfù yàtá yé wílé ọ lórí wọn. Ayi màṣẹ́lẹ̀ aboka pranda tẹkẹlẹ́ boko Paulu ṣáìdá. Dúpẹ́ fún Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí. Skáàfù yàtá yé wílé ọ lórí. Skáàfù yẹ̀yẹ́ tó wà lórí rẹ, Ọlọ́run tú dànù lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ayàdàbò sotoko díyàbàkúndà yàbò sàtàyà. Óyá, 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 ọba tó ṣèlérí tó mú ìlérí rẹ̀ ṣẹ. Óyá, óyá, Ọlọ́run gbogbo àgbáyé tó ṣèlérí tó mú lérí ṣẹ. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ṣẹ́. Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí ẹni tó dá mi sáyé òsà? Ta ló dàbí Ọlọ́run gbogbo àgbáyé tó mú lérí, tó mú lérí ṣẹ, tó ṣèlérí o, tó ṣèlérí, tó mú lérí, ó lóun ó ṣe é sẹ́, tó ṣèlérí, tó mú lérí. Ayi, ó lóun ó bá ọ débẹ̀, tó ṣèlérí, tó mú lérí. Ó lóun ó ṣe é sẹ́ o, tó ṣèlérí, tó mú lérí. Óyá, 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 tó ṣèlérí, tó mú lérí. Ayi, màsídàbà, kò ń ṣènìyàn sẹ́, tó ṣèlérí, tó mú lè. Bàbá mi sẹ́ o, bàbá ńlá, bàbá ńlá, bàbá ńlá, tó ṣèlérí, tó mú lè iṣẹ́, alágbára gíga sẹ́, tó ṣèlérí, tó mú lè. Óyá, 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 tó ṣèlérí, tó mú lè lórí ọmọ sẹ́. Ayi, màkàrí àbàsídà kàtà anda rabakunda kurapatoka perusakada anda ruse ketekete marura katoko peruse, tó ṣèlérí, tó mú lérí ṣẹ. Mi rí ibi tó sọ̀rọ̀ rí tọ́rọ̀ ẹ̀ jábọ́ rí. Mi rí tó sọ pé òun ń bọ̀ tí ò ní wá. Téèyàn bá sọ fún ọ pé òun ń bọ̀, kò sì awojú ọ̀nà dáadáa. Èèyàn á sọ pé àǹtí, àǹtí mi, mò ń bọ̀. Ò yá wojú ọ̀nà dáadáa, kó máa wojú ọ̀nà. Torí yóò pè ọ́, àbúrò mi, mo rò pé àwa, ṣùgbọ́n nǹkan kan ló kò sóhun tó lè di lọ́wọ́ tó bá lòun ń bọ̀. Ta lẹni náà? Ta ni Sátánì níwájú Olódùmarè alágbára yìí? Tó bá lòun ń bọ̀, òun ń bọ̀ ni. Bẹ́ẹ̀ tó bá lòun ń bọ̀, ó ń bọ̀ ni. Ta lẹni náà? Ta lẹni náà níwájú Olúwa ṣẹ́? Ta lógun náà níwájú Ọlọ́run alààyè mi? Ànàyẹsẹ kétékétékétékétékété. Ìwọ ló tóbi jù. Ìwọ ní gbogbo ọlá tá sí o. Gbọ́ ọpẹ́ mi ò bàbá Olódùmarè. Bẹ́ẹ̀ tí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kọrin láti inú ọkàn rẹ jáde sí Ọlọ́run alààyè. Ìwọ orin tó bá lè kọ bẹ̀ sí kọ́ mi tó wà yẹn. Ayaba ṣẹ́ńdẹ̀dẹ̀bò kò tó tó líkele bò kàfàyàbọ̀. Mo ní láti inú ọkàn rẹ, mo ní kó gbé Jésù yìí gaṣẹ́. Láti inú ọkàn rẹ, mo fẹ́ kó yin bàbá mi àgbà yìí. Ó màsátátátá. Ó tóbi jù bàbá, ó tóbi jù. Ó tóbi jù bàbá, ó tóbi jù. Adáni má sì règùn oyin ọ́ o. N ó yìn ọ́ o. Mo fẹ́ kó kọrin láti inú ọkàn rẹ. Ọlọ́run mi o. N ó yìn ọ́ o. Ẹlẹ́dàá mi o. Ó yá, ó yá o. Adáni má sì règùn oyin ọ́ o. Ó yá, ó yá. N ó yìn ọ́ o. Ọlọ́run mi o. N ó yìn ọ́ o. Ọlọ́run mi o. Ó yá, ó yá. Adáni má sì règùn. Ayi masida. Ó ń dèrè àbàkúta kàtàkàtàkàtà. Màrúrẹ́ kẹfẹ́ rúṣẹ̀kẹlẹ̀ bò kàbá. Ó yá, ó yá. N ó yìn ọ́ o.
Yìí, ọba tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Mo ní kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí sẹ́. Ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe nínú ayé mi ò bàbá. Ó ṣe lórí ọmọ mi sẹ́. Ó ṣe é lórí aya mi. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè yìí. Ọlọ́run, ó ṣe. Ó ṣe ó Jésù. Ó ṣeun. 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 Ọpẹ́ mi rè ó. Ó ṣe ó Jésù. Ó ṣeun. Ó ṣe ó Jésù. Ó ṣe níbi tó bá mi dé. Ó ṣe ó Jésù. Ó ṣeun. Bàbá o, ó ṣe ó Jésù. Ó ṣeun níbi tó mú mi lọ o. Ó ṣe ó Jésù ṣe ó ṣeun. Ó ṣe ó Jésù. Ó ṣeun. Andadada rakata kata karaba ushatali aburukota. Ó ṣé o Jésù. Ó ṣeun. Ó ṣé o Jésù. Ó ṣeun fún ìyanu mi. Ó ṣé o Jésù. Ó ṣeun. Ó ṣé o Jésù. Ó ṣeun. Oyeyeyeyeyeye. Ó ṣeun. Bàbá. Ó ṣé o Jésù. Ó ṣeun. Ó ṣé o Jésù. Ó ṣeun. Ó ṣé o Jésù. Ó ṣeun. Ó ṣé o bàbá mi. Ó ṣé o Jésù. Ó ṣeun. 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 Ẹni tó ní pé ò ní gbé lórí ilẹ̀ ṣe rere, nítorí pé òun bu ẹ̀pẹ́ ayé ẹ dálé. Lórí ilẹ̀ náà wàá bẹ̀ sí ṣe rere o. Lórí ilẹ̀ náà wàá bẹ̀ sí gbóhùn ńlá ṣe ń bẹ̀. Dúpẹ́ fún Ọlọ́run alààyè yìí. Pé lórí ilẹ̀, Olúwa, mo dúpẹ́ pé gbogbo o ti ṣe ìyanu, o ti ṣẹ́gun ẹ̀ fún mi. Pé ìgbé ayé mi nínú ayé kò ní jẹ́ fún ìyà mọ́. Mo dúpẹ́ bàbá, o ṣé o. Jésù, o ṣé o. Jésù, o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè yìí. Kábíyèsí, o ṣé o. Dúpẹ́ fún ọ̀nà tó ti là lórí ayé rẹ ni. Dúpẹ́ fún ìyanu. Dúpẹ́ fún ẹgbẹ́ tó tó bẹ́ẹ̀. Ẹni tó ju bẹ́ẹ̀ lọ ni bàbá mi àgbà yìí. Kábíyèsí, o ṣé o. O ṣé o, o ṣé. O ṣé o. O ṣé o. O ṣé bàbá. O ṣé. O ṣé o bà mí. O ṣé o. O ṣé bàbá, o ṣé. O ṣé. O ṣé o. O ṣé o. O ṣé bá ó yá dúpẹ́ sá. O ṣé. O ṣé o fún ìyanu ńlá. O ṣé o. O ṣé bàbá. Bàbá mú ìyọ́sẹ́. O ṣé. O ṣé o. Kábíyèsí mi. O ṣé o. O ṣé bá. O Ní kí n sọ fún ọ pé ọpẹ́ tó ń fún òun yìí, ó ní òun ohun ńlá lòun ó fi dá padà fún ọ. Gbọ́n tí mo ní kí n sọ fún ọ. Olúwa sọ pé ọpẹ́ tó ń fún òun yìí, ó ní ohun ńlá lòun ó fi dá padà fún ẹ o. Bẹ́ẹ̀ ni ohun tó sọ fún mi pé ọpẹ́ tó ń fún mi yìí, ohun ńlá lòun ó fi dá padà fún ọ. Bẹ́ẹ̀ ni, ohun ńlá ni ó fi dá padà. Ọba tó máa ní ọmọjọ́ ọmọ lọ, tó mọ̀ ohun gbogbo, ìbẹ̀rẹ̀ ohun gbogbo ẹ̀ parí rẹ̀ sẹ́. Kábíyèsí, ó ṣé o. Ẹ bá mi ra bàbá fọ́ ọba ògo, bàbá ọba àtẹrẹ ká àrí ayé o. Ó ṣé o Jésù, ó ṣeun. Ó ṣé o Jésù, ó ṣeun. Núlé mi ò bàbá, ó ṣé o Jésù, ó ṣeun. Ó ṣé o Jésù, ó ṣeun. Ẹni tó tóbi jù sẹ́jọ́ Jésù, ó ṣeun. Ó ṣé o Jésù, ó ṣeun. Tó kó mi yọ ò bàbá, ó ṣé o Jésù, ó ṣeun. Ó ṣé o Jésù, ó ṣeun, ṣeun. Ó ṣé o Jésù, ó ṣeun. Ó ṣé o Jésù, ó ṣeun. Mo dúpẹ́. Ó ṣé o Jésù, ó ṣeun. Ó ṣé o Jésù. Ò ní kú sínú ẹrọ̀fọ̀ yẹn. Ó ṣé o Jésù, ó ṣeun. Ó ṣé o Jésù, ó ṣeun. Mo fẹ́ kó kọrin mẹ́ta níwájú Ọlọ́run fún ara rẹ. Níbi tó wà yẹn, mo fẹ́ kó kọrin mẹ́ta. Fẹ́ kó kọrin mẹ́ta jáde láti inú ọkàn rẹ. Èmi ò mọ ohun tó fẹ́ kọ. Hallelujah. Mo fẹ́ kó kọrin mẹ́ta láti inú ọkàn rẹ. Ìwọ tó bá ní ẹ̀rí ọ̀sẹ̀ yìí, throughout this week, má béèrè nǹkan nínú àdúrà yìí. O lè lọ sí bòmíì, ẹ̀mí Ọlọ́run lè ta wá pa ní bòmíì. It's okay. Ọlọ́run náà ló ṣe ṣiṣẹ́ bó ṣe fẹ́ ṣe nínú ayé níbẹ̀ yẹn nìyẹn. Ṣùgbọ́n nínú ọ̀sẹ̀ yìí, láti èní títí dé Sunday tó ń bọ̀ yìí, kò sí nǹkan tó jẹ́ Olúwa bá mi wá bá mi ṣìyanu. Olúwa, kó o rí nǹkan kan kó o fi ọpẹ́ dùn ni. Kọ́ mọ́ béèrè nǹkan kó ní àwọn Olúwa, mo dúpẹ́ pé o ti pèsè. Ọpẹ́ ní ọ̀sẹ̀ yìí. Má níbí yìí o, nílé tèmi ń sọ yìí o, o lè lọ síbòmíì kí ẹ̀mí Ọlọ́run ta wọ́n pa kan ní Olúwa bá mi ṣèjánu ọ̀nà tó là ó yẹ, ó yẹ, ó yẹ, gbà ẹ́ gbà ẹ̀ sókè. Ẹ̀mí Ọlọ́run náà sì ń ṣiṣẹ́. Ṣùgbọ́n níbí yìí àti nínú ọ̀sẹ̀ yìí, nínú àwọn tó bá ṣe ọkàn wọn páyà ní ogbó tó bá ṣe tó mu omi, kó ní Olúwa, mo dúpẹ́ pé o fún omi tó fún mi mu. Kó wọlé, kó kòkó ọbẹ̀ kún, kó ní ẹ Olúwa, ìkòkò ọbẹ̀ kún. Bẹ́ẹ̀ ni. Kó gbé ẹ̀bà lé ẹ, Olúwa, mo dúpẹ́. Bẹ́ẹ̀ ọpẹ́ ni. Kó jẹ́ tán, kó tún ní àbàbà, mo dúpẹ́. Ọpẹ́ ni. Kó dẹnu iṣẹ́ kan ní ha, Olúwa, mo dúpẹ́ pé ẹ̀yánu ti ṣẹlẹ̀, ọ̀nà ti là níbí náà. Kó wo mọ́tò rẹ, kó tún dún eléyìí, mo dúpẹ́ pé ọpẹ́ ni, ọpẹ́ ni. Kó dún wájú Ọlọ́run ọ̀sẹ̀ yìí o.
Kó sọ nípa títóbi Ọlọ́run alààyè yìí. Kó wá wo àrà tí ó fààyè rẹ dá. Kó wá wo ohun tí ó fi ayé rẹ ṣe. Kó wá wo ohun tó ti ń bè látijọ́ yẹn bí a kò ní gbélé ọ lọ́wọ́. Àná tẹ ni pé kọ ohun tó ń gbà ládùúgbò alẹ́. Mo ti kọ tèmi lẹ̀ báyìí, sómi ìbèrè ẹ̀ mọ́. Tí wọ́n bá ti máa ti nà ókè báyìí, Olúwa, mo dúpẹ́ o. Bàbá, o ti gbọ́, o ti rí eléyìí kà fún mi. Jésù ṣe o. Ó yá, kọrin mẹ́ta kíákíá. Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ o. Èmi kọ tèmi nìyẹn o. Wọ kọ tèmi, má fọ́lọ́ tèmi o. Ó ní ìní ọpẹ́ ló yẹ ọ́ o bàbá. Ọlọ́run gbogbo ayé ò sẹ́. Mo yìn ọ́ o. Ìwọ kọ tiẹ̀ o. Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ ò sẹ́. Oní ìyìn. Ọpẹ́ ló yẹ ọ́ o bàbá. Ọlọ́run gbogbo ayé o Jésù. Mo yìn ọ́ o. Títóbi ọ́ Ọlọ́run mi. Títóbi ni ọ́ Jésù, ọba ayérayé. Títóbi ni ọ́ Ọlọ́run mi. Títóbi ọ́ Jésù, ọba ayérayé. Títóbi ni ọ́ sẹ́. Bàbá, títóbi ni ọ́ Jésù, ọba ayérayé. Títóbi ni ọ́ Ọlọ́run mi. Títóbi ni ọ́ Jésù, ọba ayérayé. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Tí ọ́ Olùtùnú ọ̀run fún oore àtàgbàrà rẹ̀ à ń kọ́, à ń kọ́, à ń kọ́ hallelujah. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè, ó ṣé o Jésù, ó ṣé ẹni tó pọ̀ nípa àtagbára, ó ṣé ẹni tó ní mí, ó ṣé ìbẹ̀rẹ̀ ohun gbogbo. Agbẹ́fọ́ tó ti ṣe inú ayé àwọn èèyàn yìí, agbẹ́fọ́ ti dáwọ́lé, agbẹ́fọ́ tó ti parí, Jésù mà ṣeun. Agbẹ́ fún ẹ̀rí ńlá tí ń bọ̀, agbẹ́fọ́ ti lànà, agbẹ́ fi títóbi rẹ̀ hàn, agbẹ́fọ́ ogun ìdílé tó ti ṣẹ́, agbẹ́fọ́ ogun ìdílé bàbá tó ti gbé mì, Jésù ṣeun. Agbẹ́ fún ọ̀nà àbáyọ tó ti là fún ayé àwọn èèyàn yìí, Jésù ṣeun. Agbẹ́ pé orúkọ rẹ yóò di mímọ̀ nínú ayé àwọn èèyàn yìí, bàbá mi ò mà ṣe. Agbẹ́ fún ìyanu ńlá èyí tó fi hàn tí gbogbo ayé ó rí o, táyé sì mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Jésù ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìyanu rẹ. Dúpẹ́ fún àkókò ohun tuntun tí ó bẹ̀rẹ̀ nínú ayé rẹ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Jésù ṣe. Gbọpẹ́ mi bàbá, gba ẹ̀yìn mi bàbá. Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ o, ohun tó dúpẹ́ lọ́wọ́ ìbéèrè rẹ, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́ pé Olúwa ṣeun. Mú ìbéèrè ẹ náà, mo ní kó kọ́lẹ̀ ni, má sọ wọ́n pa ẹ́ o. Má sọ pé Ọlọ́run, ilé yẹn ni mo fẹ́ kó bá mi ṣe, ọkọ̀ yẹn mo fẹ́ kó bá mi wé ìgbélú yẹn tí mo ń sọ yẹn. Sọ pé Olúwa, mo dúpẹ́ pé lẹ́tà ayọ̀ mi ó ti kà á fún mi. Olúwa ṣeun, bó ti gbọ́, ó ti dáhùn. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé lẹ́tà ayọ̀ rẹ ó ti kà á fún ọ. Dúpẹ́ pé Olúwa, dúpẹ́ pé ó ti bá mi ka kinní yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Jésù ṣe o. Dúpẹ́ pé ẹ̀dọ̀, torí pé ọba tó tó mọ ẹ̀dọ̀ ọkàn mi ni.
Ó mọ gbogbo tó ń ṣẹlẹ̀ nínú ayé mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ọba Ọlọ́run, dúpẹ́ ọba tó mọ gbogbo, tó mọ gbogbo lórí ayé ẹ. Olúwa, mo dúpẹ́ pé o mọ ẹ̀dùn ọkàn mi, o mọ àìní mi gbogbo. Olúwa, mo dúpẹ́ pé o ti gbọ́ àdúrà mi. O gbọ́, o ti gbọ́ àdúrà mi, o ṣé bàbá. Olúwa, pé o ti gbọ́ àdúrà ayé àwọn èèyàn yìí. O ti dá ayé wọn lónìí gbé ayé ńlá. Kábíyèsí, o mà ṣe. Lord, we thank you. We give all the praise to you. We give all the honor to your name. Lift your voice and exalt him. Because ó mọ tó kọ́ lẹ̀ yẹn, ó rí bó ṣe ń kọ́, ó mọ̀ pé ó béèrè. Àyà kàtàlì àbó ṣàtó bèrèdẹ́kẹ̀tẹ̀. Ọba tó mọ̀ pé màá béèrè. Àì màkáì báwọ̀rì ṣáìdà. Ohun tó kọ yẹn kò bá lẹ́rù. Ó mọ̀ pé ó béèrè. Kó o tó béèrè, ó ti mọ̀. Kó o tó mọ̀ pé òun gan ní ìdí, ó ti mọ̀ pé ó ní ìdí ẹ̀. Àì màsáìdà. Ọba tó pọ̀ nípa àtagbára. Ọba tó máa ní ìmí jù mí lọ. Ó ṣé bàbá. Ó ṣé olórí ayé o. Ó ṣé, ó ṣé olórí ayé o. Kábíyèsí, ó ṣé o. Kábíyèsí, ó ṣé o. Kábíyèsí, ó ṣé o. Kábíyèsí, ó ṣé o. Ọba tó ti fà ọ́ lọ́wọ́ sókè. Ọba tó ti fà ọ́ lọ́wọ́ sókè. Ẹnìkan mọ̀ ń bá wí lọ́wọ́lọ́wọ́ báyẹn. Ọba tó ti fà ayé rẹ sókè. Àyà kàsáìdà wàhálì pọ́ọ̀rì pẹ́ọ́rìà lè sẹ́ńdò brótòtè. Ọba tó ti fà ọ́ lọ́wọ́ sókè. Olùdókòwò pé o ti fà ọwọ́ mi sókè. Ó ṣé, ó ṣé o. Ó ti fà ọwọ́ mi sókè. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ara yìí bẹ́ẹ̀. Àyà màsáìdà mẹtọ́díàbà. Ọba tó ti fi ogun ẹ̀yìn jà àwọn ọ̀tá rẹ. Wàá gbọ́ pé àwọn ọ̀tá rẹ ṣubú. Lubrando tó pẹ̀lẹ́dẹ́kẹ̀tẹ̀. Ọba tó fi ogun ẹ̀yìn jà àwọn ọ̀tá rẹ. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Olúwa ṣeun. Mehoria pura palia lè sẹ́ndì ní boko piro ṣáìdà wàhálì kande ní bo ṣáìdà máa tó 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 líkàlíàwọ̀. Ẹnìkan dúpẹ́. Ọba tó pé òun ó fi òpin sí ìyà rẹ. Ẹnìkan dúpẹ́ bẹ́ẹ̀. Òun la dúpẹ́ pé ó ti fi òpin sí ìyà mi. Ó ṣé bàbá. Ẹnìkan dúpẹ́ bẹ́ẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè bẹ́ẹ̀. Olúwa, mo dúpẹ́ pé ó ti fi òpin sí ìyà mi. Ìyà mi mà dópin. Olúwa, ó mà ṣeun. Ẹ̀gàn mi mà dópin. Yẹ̀yẹ́ mi mà dópin. Ìbànújẹ́ mi mà dópin. Dúpẹ́, dúpẹ́ lọ́rọ̀ bàbá mi. Ó mà lè ṣe lè fún mi. Ó mà ṣe tó ṣe lè fún mi. Ó mà tóbi, ó ṣe lè fún mi. Ayàyà usata luda kandiri ausa menombre do tekete liprendo to pradakata. Ó ṣé bàbá, ó ṣé bàbá. Ìwọ ló tóbi jù, ìwọ ló tóbi jù, ìwọ ló tóbi jù, alágbára ńlá, ìwọ ló tóbi jù, ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá mi àgbà ńlá. Ó yá, ó yá, ọpẹ́ rẹ dàsẹ́ níwájú ẹni tó ní ọ. Mẹsẹ́ndìrì bòkábà lè sando brakata. Ọpẹ́ rẹ dà níwájú ẹni tó dá ọ. Ó yá, fi ọpẹ́ fún, ẹ fi ọpẹ́ fún ṣẹ, ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa yìí, ọba àwọn ọba yìí, alágbára ńlá yìí, asọ̀rọ̀mọ́yẹ̀ bàbá mi àgbà yìí, Olódùmarè báńkì báńkì rakando sando karia lè prendo tó kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ màtótó prende kẹ̀tẹ̀. Ọba tó lànà bí tí ó sẹ́nà, ọba tó bẹ̀rẹ̀ níta yìí sọ pé ó ti parí, Olódùmarè ńlá yèkéli àwùsàtẹ̀ lè brando kọ́pẹ̀. Ó dúpẹ́ pé o ti gbọ́ àdúrà mi. Ó dúpẹ́ pé o ti bá mi kẹ̀bẹ̀ mi o. O mọ̀ ti ṣe kíní yìí fún mi. Bóyá pé ẹ̀rí ńlá tó ti fún mi tí ayé ó mọ̀ pé ìwọ ni Ọlọ́run. O ṣé bàbá mi o. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́ fún ìpèsè gbogbo. Mo dúpẹ́ pé ò ń gbọ́. Mo dúpẹ́ pé ẹ kò ń sadití Ọlọ́run rìkátàkàtà. Ọba tó fún èèyàn létí àǹdàlì kàtàkàtà, kì í ṣe odi Ọlọ́run. Ọba tí ń gbọ́ràn lìkàtòkò pàkàtà màkútòkò bìrẹ̀kẹ̀tẹ̀. O ṣé bàbá mi àgbà. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́ fún ìyanu yìí. Jésù Kristi Olúwa wa, àmín. Mo ní tó bá fẹ́ ní ọpẹ́, wọ́n tó bá fẹ́ ọpẹ́ ọ̀sẹ̀ yìí, ọpẹ́ ọpẹ́ ni. And also ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ testimony ni. If you have a testimony, then let me know. I can open the line. If you want to say anything now, it's okay to say anything. And ẹnìkan ṣé arákùnrin kan ló pè ní, wọ́n sọ pé bóyá ọ̀sẹ̀ ó ní, I don't know whether he want to talk by himself, but ohun tó sọ fún mi, màá sọ̀rọ̀ sọ pé òun pè pé ah, torí pé ọ̀sẹ̀ ọpẹ́ ni. Ó ní àwọn ti wà lẹ́nu case kan for 3 years ní orílẹ̀-èdè ẹ̀tẹ́nìkan parọ́ mọ́ tó fẹ́ ràn sẹ́wọ̀n. Hallelujah. Tó ń fà, tó ń fà sọ́tún, tó ń fà sósì. Ó ṣùgbọ́n bóyá lánàá ni àbí pé agbẹjọ́rò bá pè ó pé ah, ọ̀nà ẹjọ́ tó ti ń fà látijọ́ yẹn, wọ́n ti tú ká o. Olúwa tú ẹjọ́ yẹn ká. Olúwa ṣe kíni? Olúwa tú ẹjọ́ yẹn ká. Mi ò bẹ́ẹ̀ ni ẹ wà ń bẹ̀ yẹn. Hallelujah. Olúwa ṣe kíni? Olúwa tú ẹjọ́ yẹn ká. Ẹ̀rí tiẹ̀ náà, ẹ̀rí tí a fi ọpẹ́ fún Ọlọ́run alààyè fún ẹ̀rí ńlá èyí tí ó tú ẹjọ́ ká. Ọlọ́run á gbé ọ̀gá. Ìwọ tó bá ní testimony, Ní péréte kíákíá, you can call 240-593-2570. Wọ́n tó bá ní ẹ̀rí, if you have any testimony, nǹkan tá a máa ṣe náà sẹ́yìn, ọpẹ́ àti ẹ̀rí ni. Jẹ́ kí ẹ̀rí rẹ kó ṣe gbáǹkì-gbáǹkì, èyí tí ó sọ ọkàn jí ni. A testimony that will not encourage other tí bá pò rẹ. Hallelujah. A testimony that will lift faith up. Hallelujah. Tí wàá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo sọ pé gẹ́gẹ́ bó ti sọ yóò ṣe. Àní má ẹ try nǹkan tí mo sọ yìí o. Má béèrè ohunkóhun lọ́wọ́ Ọlọ́run lọ́sẹ̀ yìí o. Má sọ pé Ọlọ́run, ọpẹ́ ni kó dúpẹ́, kó dúpẹ́ ohun gbogbo tó o bá rí ni. Kán ṣe é, Olúwa mo dúpẹ́ pé wọ́n ṣe é. Kán ṣe á, Olúwa mo dúpẹ́ pé wọ́n ṣe á. Bẹ́ẹ̀ ni kó wá wo ohun tí Ọlọ́run yóò fi ayé ẹ̀ dá lára. Ẹ má wọ àbó tí rí mi látijọ́ yìí, àbí kíní ìṣẹ̀lẹ̀ látijọ́ yìí, kí ló tún wá dé bá ìyá Ọlọ́run? Jẹ́ kí n sọ tèmi, ẹ jẹ́ kí n sọ tinú mi, mi mọ̀ pọ́pẹ́ yóò wọ́ọ̀kì, á wọ́ọ̀kì, á ṣiṣẹ́ fún ẹ o. Ohun tí mo sọ lẹ́ẹ̀kan, mo ní Olúwa sọ pé ọpẹ́ tó fún òun yìí, òun á fún ẹ ní ohun ńlá tó jù ẹ lọ. Wàá rí àrà ńlá tí ó fa ayé rẹ dá. Ṣáà dúpẹ́ yìí, dúpẹ́ látọkàn, má sọ lórí ahọ́n. Jẹ́ kí ọ níbi tó wà tó ń drive lọ, Olúwa mo dúpẹ́. Orin music rẹ, fi Òbésèré lẹ̀ lọ́sẹ̀ yìí. Ìwọ tí ń jó, fi gbogbo wọn lẹ̀. Ohun ọpẹ́ ni. Find a nice music, worship music, put it there and give praise to God. Jẹ́ kí ilé ẹ kó gbarin fún ọpẹ́. Ẹnu iṣẹ́ gbogbo àwọn takasúfè gbogbo yẹn lẹ̀, má taka kankan nísìnyí. Tàti Jésù ni. Hallelujah. Òní kó ta lọ́sẹ̀ yìí. Ìka rẹ tó ta tó sùn fèrè sí ẹ ò jẹ́ kó jẹ́ ti Ọlọ́run ni. Music nu mọ́tò ẹ. Yeah, I can recommend for you if you are in this area, 91.9, 91.5, music, praise and praise ni. Sọ fún Alexa ilé rẹ pé kó bẹ́ẹ̀ ṣá sí ẹ kó wá bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jẹ́ kí ọkàn rẹ kún fún ọpẹ́. Wàá rí ohun tí Ọlọ́run yóò ṣe lórí ayé ẹ. Ẹ̀bẹ̀ yẹn, Olúwa mo dúpẹ́, o ti ṣe kíní fún mi. Bàbá, o ti ṣe. Mo ní kó kọ́lẹ̀, má fẹnu sọ́mọ́. Olúwa mo dúpẹ́, mo ti ṣe. Ẹ wo, Olúwa o ti ṣe. Hallelujah. Wàá sì rí i pé ìyanu á ṣẹlẹ̀ lórí ayé ẹnìkan náà. Testimony ẹni pé exam, I think I replied the person. Ìfì náà ló sọ, so I was just looking at my phone pé òun pass exam. Ọlọ́run ó pass exam rẹ̀. Ọlọ́run kò jẹ́ ojú mọ́. Hallelujah. Ọlọ́run tó fún lórí ọ̀fẹ́ tó jẹ́ pass exam yẹn. Ẹ o, praise the Lord. Ọpẹ́ ẹnìkan tó nìyẹn mò ń sọ yẹn o. Ó pass exam ẹ̀. Wọ́n tó bá lè sọ tiẹ̀, ó lè sọ, màá bẹ́ẹ̀ sọ. Kó tó bá bẹ́ẹ̀ sọ, tó bá lè sọ, 240 àti pé that you can call on the Facebook, you can call on WhatsApp to give your thanks to God. Ọpẹ́ ọ̀sẹ̀ yìí, ọpẹ́ ọ̀sẹ̀, ọpẹ́ ni àtọ̀sọpẹ́ ọ̀sẹ̀ rí ni. Jésù máa ṣeun, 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 Jésù máa ṣeun. Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun. Alágbára ó ṣeun, alágbára ó ṣeun, alágbára ó ṣeun, alágbára ó ṣeun. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣeun, ẹni tó tóbi yóò ṣeun. Jésù máa ṣeun fọ́ọ̀nà àbáyọ ńlá. Olúwo ṣeun. Ẹnìkan ń pè lọ́wọ́lọ́wọ́. Ẹ hallelujah, praise the Lord.
Testimony, sir.
Ẹ ok, à ń gbọ́ yín mà, à ń gbọ́ yín.
Ẹ̀hẹ́. So social worker ni mí níbi tí mo ti ń ṣiṣẹ́, and àwọn nǹkan kan ṣẹlẹ̀ tó pé wọ́n wá àwọn kan ṣá ọ̀gá tuntun tí mo ṣẹ̀ṣẹ̀ ní ó ṣàgbé ogun, ṣùgbọ́n mo ṣáà wá ń wáṣẹ́ síbòmíì. Mo dẹ̀ wá ń gbàdúrà, mo ti fi ṣàdúrà ìgbà tá à ń ṣe ẹ kọ́kọ́ gbàdúrà ó dàbí couple of weeks ago and gbogbo ó dàbí August yẹn náà. So anyway ṣá, to cut the long story short, mo ṣáà apply, and ibi tí mo apply sí Monday ni mo apply sí another place, and èmi gangan mo ṣáà ń dúpẹ́ pé tí mo bá ṣàfihàn béèrè, mo ṣáà ń dúpẹ́. So like one hour ago, wọ́n pè mí ibi tí mo apply sí, wọ́n pè mí, wọ́n láwọn tí wọ́n fà mí ní iṣẹ́ dóná mi sí sign contract, ṣùgbọ́n mo dúpẹ́ pé Ọlọ́run máa bá mi ṣe, because ogun tán gbé wọ́n gbé tì mí, mi ò mọ kankan pẹ̀, wọ́n ṣàkóró mọ́ mi nǹkan tí mi ò tiẹ̀ rò pé ó tiẹ̀ ṣẹlẹ̀, wọ́n ṣàka àwọn ẹ̀sùn sí mi lẹ́sẹ̀. Tó mo fẹ́ dúpẹ́ pé Ọlọ́run provide another job fún mi nígbà tí mi ò tiẹ̀ rò pé mi ò tiẹ̀ fẹ́ kí wọ́n máa fún mi níṣẹ́ ilé ìkan fún mi yìí. So praise the O Ọlọ́run ṣeun o.
Ọlọ́run, a dúpẹ́ fún ohun tó ṣe nínú ayé arábìnrin. A dúpẹ́ fún ẹ̀rí rẹ̀. Ó dúró láéláé torí pé ó fi ògo fún ìwọ Ọlọ́run tó ṣe fún wọn. A dúpẹ́ fún ohun tó ti ṣe yìí pápátá, bó ti yanjú ẹ̀, Olúwo ṣeun. A dúpẹ́ ibi tó mú wọn lọ yìí, ó sọ wọn di ńlá ń bẹ̀. Wà tó wá ṣí ọ̀nà tó tún ju ọ̀nà yìí lọ.
Bẹ́ẹ̀ni sir.
Jésù, a dúpẹ́ fún ohun tó ṣe yìí. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́. A dúpẹ́ pé ẹ̀jẹ̀ rẹ ó ti fèdìdí dè. A dúpẹ́ pé ẹ̀jẹ̀ rẹ ó ti mú ìlérí yìí ṣẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa, fi ọpẹ́ fún ọ. Àmín. God bless you. God bless you, ma. God bless you. Thank you. Thank God bless you. Hallelujah. We have a few minutes. If you want to give thanks, you can do that. Hallelujah. Throughout this week, that's what we're going to do throughout this week, to give thanks to God this week and make sure you give thanks to God. Mọ̀ pé inú ọ̀sẹ̀ yìí náà, Ọlọ́run á bá èèyàn pàdé. Wọ́n tó sọ pé kó jáde nílùú yẹn, wàá rí pé ìyanu ó ṣẹlẹ̀. Ibi tó mú ọ lọ yóò sì ju ibi tó wà yìí lọ. Bẹ́ẹ̀ ni ìlérí ọ̀rọ̀ wàá rí. Ẹ máa rí ohun tí ọpẹ́ ń ṣe inú ayé èèyàn. Ẹ máa rí ohun tí ọpẹ́ ń ṣe inú ayé èèyàn tó bá fi ọkàn rẹ ṣe pátápátá. Àwọn kan béèrè pé àṣé káwọn ju àwẹ̀ sí. It's okay if you want to give thanks to God. It's okay. It's up to you. His Holy Spirit is leading you. And I say to you that in the last day, there's a message I have not yet relayed to us. On the last day, I will intrude the process. Just make sure you are available, and I can come anytime just to give thanks to God. You can see me on the road and put the Facebook or YouTube on and say, let's just begin to thank God. Just thanking this week. And on this Friday, if you are in the area, in this area, where Washington area, you can drive to 3450. It's just a dance and give praise to God. Come and just dance it. For our life it for those that are far away, but for those that are area, come to the place and come and 3450 Laurel Fort Meade Road. And on Sunday, if you just see, I told you, I said, if you do have anything, if you are in the church, nobody know you are not there. Hallelujah. Come and give praise to God and dance to God. Hallelujah. Why am I saying that? Because I know some people are important in their church. They are doing their duty. It's okay. Stay there and worship the Lord. You know, just if you are there, nobody knows you are not there. Hallelujah. Come and give praise to God and you see the hand of God manifest in your life. Ọ̀sẹ̀ ọpẹ́ rẹ rèé. Ohun ọpẹ́ yóò sì ṣẹlẹ̀ nínú ayé rẹ. Ohun ọpẹ́ yóò sì ṣẹlẹ̀ nínú ayé rẹ. Ẹnìkan, mo rí pé òun sáré, òun lé mọ́tò. Ó wá ti rẹ̀ ẹ́. Mo rí pé mọ́tò ló ń lé, òun lé mọ́tò yẹn. But ó wá ti rẹ̀ ẹ́ pátápátá. Ṣùgbọ́n Olúwa yóò mú ọ kọjá ibi tó ń sáré lọ yẹn o. Bẹ́ẹ̀ ni, Olúwa yóò mú ọ kọjá ẹ̀, wá sí débẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Let's know that the prayer continue in the morning by God's grace, and our testimony, just let me know. Call me, if text me, let me know your testimony. Which if you want to talk, it's okay. The line is open. You can call on Facebook, you can call on YouTube, Facebook, you can call on WhatsApp, you can call on 240-593-2570. And there's also a Nigerian number that I have there. I don't know. Okay, I don't let me just, that you can call for those in Nigeria. You can call those number directly. Hallelujah. But I don't know it off head. I should have give those from Nigeria, so it make it easy for you to call in on that Nigerian number. Hallelujah. But I don't know it off head. I can give to you if you want to. Hallelujah. And I know Jehovah God will do something great. Ọlọ́run, a dúpẹ́ fún bá a ṣe ń lọ yìí. A dúpẹ́ pé ìwọ Ọlọ́run yóò pé ìfarahàn rẹ, pé ọ̀rọ̀ rẹ yóò sì wá sí ìmúṣẹ. Jésù ṣé o. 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 A dúpẹ́ fún ilẹ̀kùn tó o ti ṣí. A dúpẹ́ pé o ti fi ọwọ́ rẹ, Ọlọ́run ti fi ọwọ́ rẹ kàn án. Ìyanu sì ṣẹlẹ̀. Jésù ṣé o. Jésù ṣé o. A dúpẹ́ fún ẹ̀rí tí ó pọ̀ ní ọ̀sẹ̀ ọpẹ́ yìí. A dúpẹ́ pé ọ̀nà àbáyọ tí wàá là. A dúpẹ́ pé ìwọ Ọlọ́run yóò fi ẹsẹ̀ àwọn èèyàn yìí múlẹ̀. A dúpẹ́ pé ọ̀rọ̀ rẹ yóò sì wá sí ìmúṣẹ. Jésù ṣé o. Jésù ṣé o. Bàbá arúgbó ọjọ́, o ṣé o. Bàbá mi àgbàlagbà, o ṣé o. Ọpẹ́ yìí, ọpẹ́ yìí la mú wá fún ọ. Ọpẹ́ yìí la mú wá fún ọ. Ìyìn la fi fún ọ fún títóbi rẹ. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, Àmín lórúkọ Jésù. God bless you. See you in the morning. God bless you. See you in the morning. See you in the morning by 6 a.m. And make sure, I told you I can come at any time this week, and which I will try my best to be there for us to give thanks to God. If I have to declare, I just want, what I need this week is just to thank God. Our fasting is still coming. Somebody is calling. Is somebody calling for testimony or what? Okay, let's hold on. Hallelujah. Hello.
Hello?
Yes, ma'am.
Good morning, sir.
Yeah, I'm live. Are you still? Are you want to get? We are still live. You know that? Yes. Good morning.
Yeah. Yes, sir.
Okay.
Hello, sir.
Okay. Yes.
Yeah. Last week, Monday, around the afternoon prayer, as you are praying now, that you said that there's something and maybe something that coming out for someone.
Yes, ma'am. Okay.
I was lying down doing the prayer. I said, but I'm not sleeping, but I just praying the prayer. But I can see something coming out of my body, just like a man with a multicolored dress. I said, ah, what is it? Am I dreaming? Before that time again, he changed to a woman, like a lady coming out. I was walking out, walking out. So I just jump up. I said, hey, Lord, I thank you. King of Kings, I thank you. I said, God, I bless your name. So that is how I said, ah, so just coming out. I said, where is it coming out from? From man with multicolored dress. From man again, change to a lady. That is how
Okay.
that was my Monday afternoon prayer.
Okay. We thank the Lord for that victory the Lord has given to you. Father, we thank you, Lord, for the victory of your deliverance over your daughter. Thank you, Lord, for great things that is coming our way. Thank you, Lord, for the door of mercy that you have opened for her. That we thank you, Lord, that you have blessed our way. You have blessed our Lord. Thank you, Lord, for the doors of mercy that have opened for her, for all our needs. Thank you, Holy Spirit. Thank you, Lord, for setting her free. And thank you, Lord, for this deliverance shall be permanent totally. This freedom and this liberty shall be permanent.
Thank you, Father.
Thank that you will worship you for it.
Amen. Amen.
Be thou exalted in Jesus' name.
Amen.
We pray. Amen. My sister, something great is coming.
Amen.
Mercy. Mercy find you this morning.
Amen.
God bless you. God bless you, man.
Amen.
Mercy find you this morning.
Amen.
Notice what I say to you. Mercy find you this morning. Mercy find you this morning.
Amen.
Hallelujah. You are blessed, my sister. God bless you.
Amen.
God bless you.
Amen.
Okay, so let's put the rest to the rest. You can still give your thanks tomorrow at any time. We open the line. God bless you. See you in the morning. God bless you. Bye bye. See you in the morning. God bless you. Bye bye, everyone. God bless you. Bye bye. See you. Bless.